Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Olólùfẹ́ òtítọ́ àti òdodo ni kó tẹ̀lé mi o. Ẹni tí ò bá fẹ́ òtítọ́, tí òtítọ́ bá máa ń kan lára, ẹ ò follow mi. Ẹ̀yin èèyàn lẹ fi ẹnu ti Bobrisky lọ sẹ́wọ̀n o. Ṣé mọ̀ pé mò ń sọ fún yín nígbà yẹn pé ìjọba ló yẹ kó arrest Bobrisky tó bá ṣe nǹkan tí ò dáa? Gbogbo yín pátápátá tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń criticize Bobrisky, ṣé mọ̀ wípé ìjọba ò rí nǹkan kan mú báyìí fún Bobrisky wípé bóyá gay ni àbí anything? Ṣe rí pé wọn ò rí nǹkan kan mú because kò sí anybody tó lè bọ́ta tó lè sọ pé ó à ẹni tó ń dó Bobrisky rè àbí ẹni tí Bobrisky ń dórí, kò sí. Ṣe wá rí ẹ̀ṣẹ̀ tán fi mú Bobrisky, èèyàn mélòó nínú àwọn èèyàn yín ni ò wà guilty of that same offence? Èèyàn mélòó? Èèyàn mélòó tí ó wà guilty of the same offence tó fi ti Bobrisky lọ sẹ́wọ̀n? Ẹ rí pé ìjọba, mo sọ fún yín pé ìjọba gbọ́n. Ṣe rí pé wọ́n mọ̀ wípé wọn ò lè fi ẹ̀sùn ìtẹ̀yìn fi ń kàn yẹn mu, torí kò sẹ́ni, wọn ò lè establish ẹ̀ wípé bó ṣe rí nìyẹn. Kò sẹ́ni tí ó wá pé Bobrisky harass òun rí. Kò sẹ́ni tó wá pé Bobrisky jẹ́ ọkọ òun àbó jẹ́ ìyàwó òun rí. Kò sí rí. So wọn ò lè fẹ̀ṣẹ̀ yẹn mu. Kò dẹ̀ sí nínú òfin Nàìjíríà, àfi tó bá ṣẹ̀ ṣe òfin yẹn lọ́la o. Kò sí nínú òfin Nàìjíríà pé ọkùnrin ò lè múra bí obìnrin. Kò sí pé ọkùnrin ò lè transgender nínú òfin Nàìjíríà, kò sí ń bẹ̀. Gayism àti lesbianism nìkan ló wà nínú òfin wọn, ṣùgbọ́n wọn ò dẹ̀ rí òfin yẹn ò mú Bobrisky torí kò hàn lè establish ẹ̀ pẹ̀lú ẹ̀. Wọ́n fi wá lo ẹ wo nǹkan tó fi mú Bobrisky. Ta ni ò guilty of the same offence tí wọ́n charge Bobrisky fún? Ṣé olówó Naija ni ò guilty of that same offence? Ṣé ọba ni ò guilty of that offence? Ṣé ìjòyè ni ò guilty of that offence? Ṣé ti rí i pé ẹnu ẹ̀yin èèyàn, ẹnu yín, ẹnu yín, yet again, ẹ tún ti ìyẹn náà, ẹ tún ti fẹ́ fà yẹn náà wálẹ̀. Ẹni tó kàn ń ṣe content, ọmọ ọlọ́mọ tó kàn ń ṣe content kàn fi yín a mọ̀ pé èmi ò believe wípé èèyàn kan lè jẹ́ bad influence fún èèyàn kan. Tó o bá wà sure of rẹ̀, ìlú yìí àwọn èèyàn mọ̀ pé àwọn ọmọ kékeré ń gbé bọ̀. Ṣebí obìnrin ló lọ attack Kora? Ṣebí ìyá ló bí obìnrin yẹn? Bó bá ṣe tọ́mọ ẹni, kó dẹ̀ fi sọ́wọ́ Ọlọ́run pé kọ́lọ́run kó tọ́mọ ẹ. Bó bá ṣe tọ́mọ ẹ ló ṣe máa bá a. Tó bá tọ́mọ ẹ ní ọmọ gúnbẹ̀gúnbẹ̀, á follow gúnbẹ̀gúnbẹ̀. Tó bá tọ́mọ ẹ ní ọmọ mugbómugbó, á follow mugbómugbó. Ọlọ́run ló ń báyàn tọ́mọ lóòótọ́, bẹ́ẹ̀ òbí náà láti lajú ẹ̀ sílẹ̀. Ṣe rí wípé nǹkan tí wọ́n fi mú Bobrisky, àwọn èèyàn tó ń ṣe the same thing ó wà, wọn ò dẹ̀ lè mú pé n tẹ́ fi kàn pé ó jẹ́ ló jẹ́, torí pé kò tí sẹ́ni tó mú lọ́wọ́ báyìí pé boyfriend ẹ̀ rí, man friend ẹ̀ rí, kò sí. Ah, ó dòdì ìyàwó sí nǹkan tó ń dó, kò sí. Òfin ò dẹ̀ lè mú níbẹ̀ torí kò sófin tó sọ wípé kò lè wọ aṣọ obìnrin ní Nàìjíríà, àfi tó bá ṣẹ̀ṣẹ̀ òfin yẹn lọ́la. Kò dẹ̀ sófin tó sọ wípé kò lè transgender ní Nàìjíríà. Nǹkan tó fi sọ, wọn ò rí mú báyìí bó ṣe. Ṣe rí? Ṣẹ́yìn náà rí? Lẹ́yìn tí wọ́n ti mú Bobrisky pé ó náwó, ó abuse náírà, àìmọye àìmọye videos tí mo tún ti rí lẹ́yìn yẹn. Ṣebí Bobrisky ò tẹ̀ tí máa mú owó kó máa tú ẹ̀ báyìí, kó máa jù sáfẹ́fẹ́, kó máa káwọn èèyàn máa jẹ nílẹ̀lẹ̀, kó máa tẹ̀sẹ̀ bọ́, kó máa jù báyìí, kò tí ì ṣe yẹn o. Àìmọye àwọn ọmọ Ìgbò yẹn tó máa ń ṣe o, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó máa ń ṣe o. Ah, ayé tó tó àkàmàrà, ayé tó tó àkàmàrà, ayé tó tó àkàmàrà. Tó bá yẹ pé wọn ò lè rí mú fún nǹkan tí gbogbo yín ń pariwo, brotherhood, sisterhood, wọn ò rí mú. Wọn ò lè establish ẹ pé gay ni Bobrisky. Wọn ò lè establish ẹ torí wọn kò sẹ́ni tó kan tó accuse ẹ. Kò sẹ́ni tó mọ ẹni tó ń bá sùn, kò sẹ́ni tó mọ ẹni tó ń bá sùn, kò sí. Wọ́n dẹ̀ lè fi pé ó ń wọṣọ obìnrin mú torí òfin yẹn ò sí nínú ní Nàìjíríà pé kò lè wọ̀. Òfin pé transgender kò sí ní Nàìjíríà pé kò lè ṣe. The only òfin tó lè fi mú, kò sí evidence tó lè fi mú. Nǹkan tí ó wá tó wá jẹ́ general thing tí ọ̀pọ̀lọpọ̀ yín ń ṣe, Òun náà wá lò. Èmi ò mi ò support ẹ o, but I'm just against injustice.